Social media ti make it wà very easier fún anybody bá fẹ́ produce film. So tá a bá rí pé a fẹ́ pé actor ilé yìí wà available, so the next thing a máa ní mindset pé your social media handle is your CV, like be every So ẹ jẹ́ ká lọ wọ ẹni àmì ìmọ̀ ẹni yẹn dáadáa, jẹ́ ká lọ wọ page ẹ, a máa wò, a máa yí pé òkè bẹ́ẹ̀ ni yìí, ah, portfolio wa òkè, everything wa kà máa mú, máa pè.
Orí page ẹ.
Except from that, ó ti fún wa ní more wider audience. Like before, àwọn èèyàn máa ń wo film, but everybody ò wà aware tó ń gba yẹn. Television, other means wà, but social media has made it more easier. At the comfort of your house, you can just get any information you want to get through social media. So it has really done more Good, yeah.
Good. Níbi ìdàkejì ẹ̀kọ́ ní àwọn nǹkan ìkùnà tí social media ti fà lẹ́nu iṣẹ́ yìí.
Ah, a lot. Clout chasing, a lot that I don't really want to talk about. But our social media ti fa because of èèyàn, àwọn èèyàn máa ń sáré òkìkí. So unnecessarily, a máa ń ṣe àwọn nǹkan tó really make sense. As an actor or whoever you are, you are a role model to people. You have people look up to you. So wọ́n táwọn èèyàn bá ń wo ìwà àríkọ́ṣe ẹ̀ tó ń ṣe everything tó tún wá mú dẹ́ pé for one reason or the other, kò fi kò fẹ́ ṣe nǹkan báyìí tó dẹ̀ make sense.
Àwòkọ́ṣe ẹ̀, tó ń wò wá
So
13 productions.
Yeah.
Has it all been gains or they were losses, or kàṣà máa dúpẹ́? Wọ́n ní what car can your salary buy? Wọ́n ní kàṣà máa dúpẹ́. It's the type of car.
Yeah, actually, you know the economy, like the Nigeria, the country as a whole. So it's not like merry and rosy like that. So we've had, as a matter of fact, kò sí iṣẹ́ téèyàn ṣe tó ní èrè, tó dẹ̀ ní bad side ẹ̀ náà. Mo ti ṣe film tí mo kó gbogbo first production mi gan, táwọn parents mi fún mi lówó ṣe gan, mi make 200,000, like the capital mi make it. So lẹ́yìn yẹn, mo ti ṣe a lot of ọ̀pọ̀lọpọ̀ film. Mo ti ṣe another film like tí mo kówó iyebíye lẹ́nu, like 6 million, tí mo tó jáde dé tí mo rò wẹ̀, but mo kàn mọ́ pọ́n ní ìkòkò tó máa jata díẹ̀ máa gbóná.
Díẹ̀ máa hot, máa gbóná.
So Success is not easy, so you just have to keep doing it. So and I've had like my good times as well. Mo ti ṣe tẹ́ pé mo rí owó, mo rí èrè, mo rí kíni, so.
Ẹ̀rọ wọ rere rẹ̀ rán àwọn ọmọ pẹ̀lú.
Ah, mi ò sọ yẹn o.
Ṣé mo sọ nǹkan kan? I did not see anything.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Welcome back again. Ètò Oyinmomo la wà, Oyinmomo lètò, ètò náà lóyinmomo. Like I always tell you, I say, well, this is where we add honey to the spice of life. Bẹ́ẹ̀ ni, oyin ìdùnnú ayọ̀ ẹ́, everything la máa bàbá ṣe ń gbé sínú ẹ̀ la, ah, bàbá ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu. Bàbá gbẹ gángan la gbé wá fún yín lénìí. Tẹ́ bá ti rí kọkùnrin dáa, kọkùnrin dùn wò, kọkùnrin mọṣẹ́, kọkùnrin rẹwà láwùjọ, kọkùnrin gan kó dúró dáadáa, káwọn èèyàn mọ̀ pé wọn náà ọkùnrin kan tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọbìnrin yọwọ́ ṣe kó jẹ́ ṣe nínú iṣẹ́ yìí tí irú àwọn bọ̀dá yìí wà. Ah, mo mọ̀ wípé tí bá bẹ̀rẹ̀ sí ní kíná bọ̀ wọ́n, ah, wọ́n á jẹ́wọ́, wọ́n á sọ̀rọ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tó bá ti jẹ́ pé ẹ̀yin olólùfẹ́ àlejò mi lórí ètò lẹ́nu, ẹ má jà sí o, eré akárí ni ká fi ṣe, ẹ má wulẹ̀ jà sí. Àwọn náà ni arákùnrin Akeem Adéyẹmí tí gbogbo yín mọ̀ sí Sugar Boy. Wá ní sugar or no sugar, I'm still your sugar. Ẹ káàbọ̀ sórí ètò wa, sà.
Ẹ ṣé gan ma.
Ṣe wà dáadáa?
Ah, dúpẹ́.
Kò tiẹ̀ dáadáa tiẹ̀ lẹ́wà. Ṣé easy kọkùnrin wọ pink ni? Ẹni tó bá mọ̀ pé òun gbójú, ó láwọn colours kan táwọn ọkùnrin ò fi ṣeré, tán kà wípé, ah, colour yẹn, colour obìnrin ni, obìnrin ló máa wọ̀rọ̀ colour yẹn. But for somebody who dares fashion, I mean, you can wear pink and not bat an eyelid and like, I look good. How are you?
I'm fine.
Ẹ kọ́ bá mi káwọn èèyàn yín nílé náà, àwọn girlfriend yín, àwọn mọ́mì wa, àwọn dáadáa, àwọn tó ń jà sí, torí mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yẹn ni.
Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko. Orúkọ tèmi ni Akeem Adéyẹmí. Mo wà lórí ètò Oyinmomo. Ẹ ṣé gan.
Ẹ tó yẹ kẹfì sí, èmi ni wọ́n pè ní Sugar Boy lé irú ìrẹ̀ ilé ni a máa mọ̀ bóyá St. Louis lẹ́ ń pín ní àbí Dangote. Irú ṣúgà wo lẹ́ ń pín gan-an?
Oh, ah, ewo, èmi ò mọ ṣúgà.
Ibo lorúkọ Sugar Boy, ìnagijẹ Sugar Boy ti wá? Torí a ti mọ̀ pé Akeem Adéyẹmí ní orúkọ àbísọ.
Sugar Boy wá ìgbà tí mò ń serve ní NYSC ní Anambra ń gbà yẹn. So tó gbà wọn máa sọ pé mo jọ Igbo. So làwọn kan, like my neighbors then, I was like, ah, "Hey, see this uncle, that is Sugar, Sugar Boy." Come here. So ìgbà tí mo wá tó wá bẹ́ẹ̀, just few people called me, were calling me that. And after tí mo ṣe tán NYSC and I came back to Lagos, and some of my friends tá jọ ṣe tán wá from there, and I had the story that he wanted to do then. So I just felt it was a story about guys and how they run faster for wealth and everything, like gigolo stuff.
Ṣe sáré ọlà.
Ẹ̀hẹ́n, so ìyẹn ni mo wá sọ, okay, fine, title mo kò fi Sugar Boy. So and ìgbà tó fíìmù dẹ̀ jáde, that was how the Sugar Boy name was birthed.
A jẹ́ pé iṣẹ́ yín gangan ni Sugar Boy yẹn, ẹ̀yin lẹ ní movie yẹn.
Yeah, èmi.
Ẹ̀yin lẹ ní storyline yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àti ẹ̀ lè fi iye sí ọdún tẹ́ ti fi bẹ̀rẹ̀ pé ọdún 10, ọdún 8, ṣá lè fi iye sí, àti pé eré àgbéléwò mélòó ló ti gba owó yín jáde?
Ah, mo ti wà ní industry like it's going to commercially I've been an actor for like 8 years, but I've been in industry from 2006.
Láti 2006. So àwa jẹ́ iṣẹ́ mélòó lẹ ti ṣe ní àtọwọ́ èmi àti mọ̀lẹ́bí mi?
Going to 13.
Ní iṣẹ́ tẹ́ ti produce?
Tí mo ti produce.
Gẹ́gẹ́ bí producer?
Yes.
13.
13.
Wọ́n máa gbọ́mọ 13 years ilẹ̀ báyìí, ó máa tó bá ti báyìí ó ti graduate. 13. How has the experience of 13 different production, how has it been?
Yeah, it's been tedious. It's been nice. We've had our good times and our bad times. And one thing for sure is every production is an experience and a lesson. So far, so good. Everything is fine.
Ah, ó yẹ kí bá mi fi kò ní bàjẹ́ sí. So far so good, kò ní bàjẹ́. Okay, 13 productions.
Yeah.
Has it all been gains or they were losses, or kàṣà máa dúpẹ́? Wọ́n ní what car can your salary buy? Wọ́n ní kàṣà máa dúpẹ́. It's the type of car.
Yeah, actually, you know the economy, like the Nigeria, the country as a whole. So it's not like merry and rosy like that. So we've had, as a matter of fact, kò sí iṣẹ́ téèyàn ṣe tó ní èrè, tó dẹ̀ ní bad side ẹ̀ náà. Mo ti ṣe film tí mo kó gbogbo first production mi gan, táwọn parents mi even fún mi lówó ṣe gan, mi make 200,000, like the capital mi make ẹ̀. So lẹ́yìn yẹn mo ti ṣe a lot of ọ̀pọ̀lọpọ̀ film, mo ti ṣe another film like tí mo kówó iyebíye lé almost like 6 million tí mo tó jáde dé tí mo rò wẹ̀, but mo kàn mọ́ pọ́n ní ìkòkò tó máa jata díẹ̀ máa gbóná.
Díẹ̀ máa hot, máa gbóná.
So Success is not easy, so you just have to keep doing it. So and I've had like my good times as well. Mo ti ṣe tẹ́ pé mo rí owó, mo rí èrè, mo rí kíní, so.
Ẹ̀rọ wo rere rẹ̀ rán àwọn ọmọ pẹ̀lú.
Ah, mi ò sọ yẹn o.
Ṣé mo sọ nǹkan kan? I did not see anything. Àmọ́ mo mú nínú ọ̀rọ̀ yẹn wípé àwọn daddy àti mummy lówó tán tiẹ̀ kó fún yín kẹ́ fi ṣe production. So tí n bá, in my understanding, tó bá yé mi dáadáa, jẹ́ pé wọ́n fọwọ́ sí i.
Yeah, as a matter of fact, mi gan ọkọ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa ṣe film ní family mi. It was my sister. So she was Bukky Wright's PA then. So from there, though, nǹkan tí mo ní passion fún ni, but seeing her actualized, like she was actualizing her dream and everything. So ìyẹn fún mi ní more strength pé okay, kémi náà push forward. So after then, I started my own stuff, and ìgbà mo dẹ̀ fẹ́ produce, mo dẹ̀ sọ fún mumsy mi, because my dad is late, so mo sọ fún mumsy mi, and she has always been a supporter of anybody, any of her children's goals. So wọ́n dẹ̀ support me.
Nǹkan tẹ́ bá fẹ́ ṣe.
Yeah.
Tó ìyá náà lọ kó owó wá. Tó àwọn ọjọ́ tí ẹ pawó yẹn, báwo ló ṣe ń rí lára màmá? Torí kò sóbì gan tó fẹ́ kí ọmọ ẹ̀ ṣòwò kó máa jèrè.
Ah, ẹ mọ̀ pé àwọn ìyá yẹn, wọ́n ti ní experience wọn, wọ́n ti ní wọ́n ti they've understood, they've had their fair share in life. So ọkọ̀ fi pé tó bá ṣe nǹkan lálẹ́ kọ̀ọ̀kọ̀, tó bá ṣe, kò mean pé o máa fail. So refusal or denial is not the end of life. So wọn ò ṣe ní dóò mi ò béèrè owó wọn lẹ́yìn because èmi gan feel bad, so I didn't ask.
Ó lẹ́ẹ̀kì ọ̀rọ̀ yẹn, wọ́n ní dòmí ìbéèrè owó mọ́.
Mi ò béèrè mọ́ because mo ti ṣe, so because gbogbo nǹkan tí mo promise wọn kọ́ ló ṣẹlẹ̀, so I didn't ask her. So mo padà, mo parí university degree mi, mo lọ ṣiṣẹ́. I worked for long years, mo dẹ̀ fi actualize the mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa produce film.
Lẹ ń tújọ. Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmọmọ, àlejò wa àwọn náà ni arákùnrin Akeem Adéyẹmí tí gbogbo wa mọ̀ sí Sugar Boy. Fún ẹ̀yin tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa, àti ìlọ jìnnà, àṣẹbẹ̀rẹ̀ ètò náà ni. Ẹ̀yin ẹ bá wa wá nǹkan fìdílé, ètò wa ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa kálọ.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmọmọ lètò, ètò lóyinmọmọ. Wọn ní ká gbé àṣà àti ìṣe ilẹ̀ wa lárugẹ, Oyinmọmọ náà ni. Bẹ́ẹ̀ ni, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà, òkè òkun, ẹ̀yin ti Australia, ẹ̀yin ti Hong Kong, ẹ̀yin ti Japan, ẹ̀yin ti Puerto Rico, Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀ fún wa, ẹ máa fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Gbogbo numbers wa wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín tàbí orí ẹ̀rọ alágbèéká yín. Mo mọ̀ pé púpọ̀ ní orí YouTube lẹ ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin Twitter, ẹ̀yin Instagram, I give you ìbá yín 1 million. Tí ò bá sẹ́yìn, kò lè sáwà. Ẹ jẹ́ ká forget wèrè. Ọ̀gbẹ́ni Akeem Adéyẹmí, látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé ẹ lè sọ wípé social media ní ipa tó kó lẹ́nu iṣẹ́ yìí fún àwọn actors in general? Let's generalize it now, then we'll narrow it down to your brand as Sugar Boy.
Definitely, ó ní ipa tó ti kó.
Ní dáadáa àbí ní ìdàkejì?
Ní dáadáa. Ní other side, kò sí kan tó ní dáadáa tó ní other side ẹ̀ náà, but ó ní dáadáa, ó ní ipa tó kó, because then téèyàn bá fẹ́, social media ti make it wà very easier fún anybody bá fẹ́ produce film. So tá a bá rí pé a fẹ́ pé actor ilé yìí wà available, so the next thing, a máa ní mindset pé your social media handle is your CV, like be every So ẹ jẹ́ ká lọ wọ ẹni àmì ìmọ̀ ẹni yẹn dáadáa, ẹ jẹ́ ká lọ wọ page ẹ, ẹ máa wò, a máa yí pé òkè bẹ́ẹ̀ ni yìí, ah, portfolio wa, okay, everything wa kà máa mọ̀ máa pè.
Orí page ẹ.
Except from that, ó ti fún wa ní more wider audience. Like before, àwọn èèyàn máa ń wo film, but everybody ò wà aware tó ń gba yẹn television, other means wà, but social media has made it more easier. At the comfort of your house, you can just get any information you want to get through social media. So it has really done more Good, yeah.
Good. Níbi ìdàkejì ẹ̀kọ́ ní àwọn nǹkan ìkùnà tí social media ti fà lẹ́nu iṣẹ́ yìí?
Ah, a lot. Clout chasing, a lot that I don't really want to talk about. But our social media ti fa because of èèyàn, àwọn èèyàn máa ń sáré òkìkí. So unnecessarily, a máa ń ṣe àwọn nǹkan tó really make sense. As an actor or whoever you are, you are a role model to people. You have people look up to you. So wọ́n tí àwọn èèyàn bá ń wo ìwà àríkọ́ṣe ẹ̀ tó ń ṣe everything tó tún wá mú dẹ́ pé for one reason or the other, kò fi kókó fẹ́ ṣe nǹkan báyìí tó dẹ̀ make sense.
Àwòkọ́ṣe ẹ̀, tó ń wò wá ẹ̀.
So for another side, ó ti ní bad side.
Ibo ni, ẹgbẹ́ wo ni ẹ̀yin tó mọ̀?
Tampan.
Tampan lẹ́wà, ẹ̀dẹ̀jọ́ ọmọ ẹgbẹ́ dáadáa. Ẹ mọ̀ Tampan, Tampan mọ̀ yín.
Ah, dandan.
Tampan mọ̀ yín.
Dídán.
Ẹ̀ ń lọ meeting, ẹ̀ ń sọ dues.
100%.
100 ẹ̀jẹ̀ 100 ẹ̀ mọ̀ ẹ̀ top notch. Èmi láìpẹ́ káwọn èèyàn mọ̀ báyìí, ó wà òkè.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Orúkọ mi ni Ìyáàfin Olúwadámilọ́lá Fátúnmiṣe. Mo jẹ́ writer fún The Sun Newspapers. Mo dẹ̀ tún máa ń ta aṣọ. Mo máa ń ṣe oríṣiríṣi business. Ètò Oyinmọmọ, ẹ máa bá wa wò, ẹ máa wò lórí African Magic Yorùbá, ẹ máa wò lórí YouTube, ó tún wà lórí Instagram àti gbogbo other social media platforms. Ẹ máa bá wa wo Oyinmọmọ.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Ẹ jẹ́ ká wò lẹ́nu iṣẹ́ yín, báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn female fans? Mo mọ̀ pé kò easy, àwọn "I like you here, I like you there." Á dẹ̀ ní kókó obìnrin kan tẹ́yìn gangan gbélé ọkàn pé "I carry your matter for my head o." Báwo làwọn gan ṣe ń ṣe? Báwo lọ ṣe trust yín láàrin gbogbo àwọn obìnrin tó yí yín ká?
Bó ṣe wá náà, lókàlùkù máa gbà náà ní ọ̀rẹ́ ẹni bá wà pé àmà ṣáà ìfẹ́ náà ni a máa love, love in love in return náà. Ẹ àbí bí ọ̀rọ̀ fan bá mi bá ní "I love you," I must "I love you" back. Ṣé mo fan yẹn wá?
AK pumping, AK pumping.
Oh God, gbogbo fan kọ́lé ẹ̀ máa ní gbogbo wọn tó bá wà náà, most of them will just like, "Oh, thank you so much, we appreciate you." Just reciprocate, yes.
Níbi thank you. Tàdé mọṣẹ́ yín gbòòrò ẹ, girlfriend yín kọ́ àbí àfẹ́sọ́nà yín?
Ah, àlàáfíà gbogbo wọn.
Ah, èmi like ẹ. Ẹ gbọ́, àlàáfíà ni gbogbo wọn wà.
Gbogbo àwọn Fans mi wọn kì í girlfriend, girlfriend, ẹ ti pè wọn.
Ok, obìnrin tó jọ̀rọ̀ yín, ó dà, àfẹ́sọ́nà yín kọ́?
Ó wà lálàáfíà.
Èmi like yẹn, ó wà, kọ́ má bàa dẹrù yín síta o, ó má yẹ pé bus stop lẹ́sìn máa bẹ́rù yín o. Tó ẹ ní ibi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀, mo mọ̀ wípé ó wù wá ká máa mú lọ, ká máa ṣẹ̀fẹ̀ yẹn lọ, ká máa kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì. Àmọ́ gẹ́gẹ́ bí òṣèré eré àgbéléwò, ẹ jẹ́ kí n tiẹ̀ quiz yín. Ǹjẹ́ ẹ lè dárúkọ nǹkan 10 tá a máa ń bá pàdé ní location?
Location bus.
Ó ṣe ní.
Camera.
Ó ṣe kejì.
Lens.
Ẹ̀kẹta.
Boom mic.
Ìkẹrin.
Lapel.
Ìkarùn.
Light.
Ìkẹfà.
Monitor.
Ìkeje.
Powder.
Powder kọ̀ mọ́jú ni. Ó da, ìkẹjọ.
Ṣebí àwọn kan lè wà lórí set.
Makeup, ó dà, mo fún yín, ìkẹjọ.
Makeup, costume, yeah, costumes.
Costumes, ìkẹsàn.
Ah,
Ìkẹsàn nìyẹn o.
Ẹ má get ẹ, ẹ má worry.
It's going, going.
Set.
Set.
Àwọn gbogbo set props.
Props ọjà tó àfún yín, bó tiẹ̀ jẹ́ pé time àárín nọ́mbà 9 àti nọ́mbà 10 ò fẹ́ hawọ́ díẹ̀. Ó dá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ta ni ó ń ṣe agbátẹrù eré àgbéléwò? Tá bá pè yín sí location, ta ni ó ṣe agbátẹrù ẹ̀? Kí ni oyè wo lẹ́nìyẹn, oyè wo ni wọ́n ń pè?
Tó ṣe agbátẹrù ẹ Bá mi tún.
Location. Ó ti fẹ́ há.
Ẹ Yorùbá yẹn, bá mi tún.
Tó bá pe gbogbo wa sí oko eré, location, ta ló máa ń pe gbogbo wa jọ? Ta ni ẹ̀mí wa dọwọ́ ẹ̀ ní location yẹn?
Ẹ̀mí ẹ̀yàn méjì lẹ̀mí wá dọwọ́ ẹ̀ o.
Ó dáa, ẹ jẹ́ àwò.
PM.
Daniel.
Production manager Daniel, tó dẹ̀ mọ̀ pé máa ń ní lára, àti producer.
Àti producer AK Media. Ní ọwọ́ wọn ni ẹ̀mí wa wà.
Ah, ní o. So bí nǹkan bá dẹ̀ ṣe mí báyìí, mo lọ gbé Daniel ni.
Ó dá lákòótán ẹ, fún àwọn ọ̀dọ́mọdé ọkùnrin tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ṣẹ́ yìí, ṣẹ́ṣẹ́ yìí tiẹ̀ dùn àbí kán máa gbìyànjú, kán máa múra sílẹ̀ àwọn ìpèníjà kọ̀ọ̀kan? Kí ni advice, kí ni ọ̀rọ̀ ìyànjú tí ẹ rí fún wọn ká fi yẹn ṣàṣekágbá?
Ìmọ̀ràn tèmi ni pé ẹni tó bá, if you can dream it, you can achieve it. Ó Bẹ́ẹ̀ ni.
Tó bá lè lálàá ẹ̀, o lè ṣe é.
So ẹnikẹ́ni tó bá ń fi pé òun ní talent, kò náà jásí pé òun ní ọ̀tọ̀ ni kò ní passion fún kan, ọ̀tọ̀ ni kò ní talent. So if you have the talent and you don't have the passion, to know, you go for it. Kò wọ́n easy, it's not going to be easy, it's going to be difficult. You beg for it, you go to the location, you will not feature, you a lot of things.
Wàá sunkún wàá.
But eventually is you are going to scale through once your talent, and you have to be humble.
Ìrẹ́ra ẹni sílẹ̀.
Yes, òdòdó ní gbéraga. Yorùbá culture, Yorùbá industry is full of respect. Àwọn tó ṣíwájú, respect wọn, then be honest.
Be honest.
In everything you do, be honest.
Be honest, jẹ́ olótìtọ́ èèyàn. Jẹ́ kán lè sọ pé àárọ̀ ni, kán má nìkan lọ sí cotton pé Akeem sọ pé àárọ̀ ni, ẹ jẹ́ lọ sí cotton. Style dẹ̀ náà fi máa sọ fún àwọn òní pé ẹ ló pùrọ̀ wọn á nẹnu òpùrọ̀ ìṣẹ́jẹ. Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, ọ̀gbẹ́ni Akeem Adéyẹmí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, ẹ tún wáyè láti wá dá wa lóhùn. Tí ò bá sí ti ẹ̀yin, àwa gan ò lè pera wa ní broadcaster pé à ń fi ọ̀rọ̀ wa yín ní ẹnu wò nípa iṣẹ́ yín. Ẹ ṣeun, a dúpẹ́. And I'm sure that at least in the next few years, tó bá ń ka first 10, first five, ẹ ti bá wọn gòkè àgbà dé ìkóríta yẹn.
Àmín o,
Ẹ wọ́n ní ọmọ tí wọ́n bí lẹ́nìí, ó mọ̀ pé òun gbẹ̀gbọ́n lánàá, ó dẹ̀ mọ̀ pé òun máa gbàbúrò lọ́la. Iṣẹ́ yín ò ní díbàjẹ́ o. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media tí wọ́n ṣe ètò Oyinmomo tí mo jẹ́ atọ́kùn ẹ̀, wọ́n ní kẹ́ má bínú pé ó kéré. Gbogbo aláǹklámọ̀ Nàìjíríà pé stomach infrastructure, stomach infrastructure. Wọ́n ní kẹ́ fi eléyìí kẹ́ fi ṣe ara rẹ̀ di pé kẹ́ má bínú pé ó ṣe bíntín o.
Ẹ ṣé gan o. Láti mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ AK Media.
Ẹ ṣeun.
Mo dúpẹ́, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ ṣé. Eléyìí wọ́n ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣe bùṣe.
ìṣẹ́ Ìṣẹ́ ti bùṣe, ó ti kù díẹ̀.
Ẹ ṣe eléyìí gan, a máa lọ sí rice àti kí ni wọ́n bẹ̀ náà ṣáà ṣe kan nú ẹ ṣe kan.
Ó tiẹ̀ ṣe mọ́ oúnjẹ sí.
Ah ah, ẹ má rí, màá invite yín.
Ẹ̀yin ẹ̀ kí ni ó dẹ̀ fẹ́ mi ṣe concoction rice báyìí.
Concoction mi ò jẹ concoction.
Ẹ̀ ń jẹ concoction, ó dẹ̀ ṣe jollof.
Mi máa fata sí.
Fantasy ni ó ga, ẹ máa fantasy ẹ ní fepo sí, ó fepo ṣe jollof, ó dẹ̀ ṣe fried rice.
Máa fi carrot sí.
Carrot ó ga àti green pea. Ẹni da colouring sí, ó dẹ̀ ṣe bìrìpò.
Máa lo kọ́kọ́rẹ́, máa lo ṣe, máa lo kókò, máa lo kókò.
Ẹ̀yin ẹ̀yọ́ lórí ètò Oyinmomo, wọ́n ti gba penalty wọ train gẹ́gẹ́gẹ́ níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀. Mo lérò wípé bá a ṣe ṣe táwa náà rẹ́rìn lẹ́yìn náà rí nǹkan kan múnú ẹ̀. Ẹ̀ ṣe mọ̀ pé nígbà míì náà, kò ń ṣe gbogbo ìgbà náà ni a máa fi nǹkan kan kọ́ra wa. Nínú ẹ̀kọ́ náà lẹ̀rín wà, nínú ẹ̀rín náà lẹ̀kọ́ wà. A ní rí jù báyìí lọ lórí ètò lónìí níbi tí a máa rí mọ òun lélẹ̀. This is the junction where we sing "Now that day is over." Ó ṣe night is just àwọn secondary school. Ó dìgbà kan náà o, ire.